Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Listen, Síónì o, ìlú ayọ̀, Síónì o, ìlú ògo. Ó jẹ́ wọ́n gbogbo ẹ̀ dáadáa. Àfìgbà bójú mi bá rí o, yé máa gbàgbé. Gbogbo ìyá sí ìfẹ́ yìí sè, máa bọ̀ bá, máa bọ̀ bá, máa bọ̀ bá. Ẹni wọ́n ṣe Èkó dùn bá wọlé tó bá ti lówó lápò. Àṣàbí tó ṣàdọ́là. Èyí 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 ìwọ bàbá ọ̀fà, ìwọ bàbá ọ̀fà, ẹ̀jẹ̀ mi ní ẹ̀jẹ̀ mi gbọ́ngàn. Èèyàn Liverpool boy, èèyàn ẹ̀dà, Yorùbá kùsù, my brother, I appreciate you. Thank you very much. God bless you. Okay, Pasuma, ọmọ lẹ́kọ̀ọ́, ọmọ lẹ́kọ̀ọ́, Àpọ́nrí, ọmọ lẹ́kọ̀ọ́, ọmọ lẹ́kọ̀ọ́, ọmọ lẹ́kọ̀ọ́. Pasuma wọlé. Ladies and gentlemen, I present to you someone who has the possibility into Nigeria. Fuji music, Alhaji Pasuma Wonder, Imam, 1%, the Bitcoin tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ọmọ lẹ́kọ̀ọ́, hey, everybody ló wọ́n mi, everybody ló wọ́n mi, hey, everybody ló wọ́n mi. Pasuma wọ́n ṣe yí tó kí wọ́n, yeah, hey, kímọ̀ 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 ṣeré, hey, kímọ̀ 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 ṣeré, hey, ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo, túwálè ó pọ̀ wá túwálè pọ̀ wá sí wá bọ̀. What is say? What is say? What is say? DJ, oya, yẹ ká ṣe kí ni? Okay now, okay now, oya. Àrẹ̀mú Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì, Ìlọrin ò ní bàjẹ́ fún ìwà ọba Adébọ́lá. Bọ́dúnbọ̀dù ló mi jẹ́ bọ́dúnbọ̀dù ló. Tó bá ti gbọ́ nípa orí orí rèé orí rèé, ẹwà àwọn ẹyẹ wọ́n fò lókè ẹwẹ́yẹ, wọ́n fò lókè ẹwẹ́yẹ ẹwẹ́yẹ, wọ́n fò lókè ẹwẹ́yẹ, wọ́n fò lókè ẹwẹ́yẹ, orí orí orí. Tó bá ti wọ́n fún ìlú ilẹ̀, tó bá ti wọ́n fún owó òkúta àwọn rèé. When you want to take this good mama? This is what we're talking about. I'm not gonna lie to you. Someone that comes on the positive thing into Nigeria. Movie industry, I'm presenting Muyiwa Muyiwa Kímọ̀ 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 ṣeré, kímọ̀ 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 ṣeré, kímọ̀ kímọ̀. Orí. Pàbíkò! Ẹgbẹ́ mi débẹ̀ náà. Okay. Ẹwẹ́kè, ẹwẹ́yẹ, ẹwòkè, ẹwẹ́yẹ, ẹwòkè, ẹwẹ́yẹ, àwọn wèrè wọ́n fò lókè láṣẹ pẹ́pẹ́yẹ, láṣẹ pẹ́pẹ́yẹ, ẹwòkè, ẹwẹ́yẹ. Mayor Olúfẹ́mi ọmọ Adébáyọ̀, ẹwòkè, ẹwẹ́yẹ, ẹwòkè, ẹwẹ́yẹ, àwọn wèrè wọ́n fò lókè láṣẹ pẹ́pẹ́yẹ, láṣẹ pẹ́pẹ́yẹ, láṣẹ pẹ́pẹ́yẹ, èyí wà á ti máa gbọ́. Déwùmí ìbẹ̀rù òkè, Déwùmí, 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 ọmọ bàbá mi. Déwùmí, ìyá wa yìí sẹ́. Ẹ jẹ́ ká máa ṣe. Déwùmí, ìyá wa yìí sẹ́. Everybody say.
Ṣaku ṣaku.
Tọ́yìnbá.
Tọ́yìnbá.
Ṣàkúṣàkù.
Lọ́yà.
Ọmọ tó ń lé tí wọ́n bá, òun ló pè láàyè ìbá.
Ṣọ́tò.
Ṣọ́tò. Ṣàkúṣàkù. Hey, ṣàkúṣàkù. Jùgùdù jùgùdù.
Ṣaku ṣaku.
Jùgùdù. Jùgùdù jùgùdù.
Okay. Everybody say, everybody say, come on, come on, come on, come on, ṣeré. Come on, come on, come on, come on, ṣeré. Everybody say, listen now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.